Islam Got Talent Season 5. The Priceless. Islam Got Talent Season 5. The Priceless. Islam Got Talent Season 5. Ọjọ́ náà rí bí àná tí a ṣe àgbékalẹ̀ Islam Got Talent Foundation, àjọ àkọ́kọ́ tí ó ń rí sí ìdàgbàsókè orin nínú ẹ̀sìn Islam lórílẹ̀‐èdè Nàìjíríà. Àwọn ọ̀tá ìlọsíwájú lérò wípé kò ní ṣeé ṣe. Wọ́n sọ wípé kò ní ṣeé ṣe, kò ní ṣeé ṣe. A ṣe IGT Season 1, gbọ̀ngbọ̀n kan sí. Wọ́n sọ pé kò ní ṣeé ṣe, wọn ò ní rí ṣe. IGT Season 2 tún tẹ̀lé. Kò ní ṣeé ṣe, báwo ló ń ó ṣe ṣe? IGT Season 3 tún lálẹ́ wò. Kò ní ṣeé ṣe, wọ́n mọ̀ tún ti ṣe. IGT Season 4 tún ti ṣẹlẹ̀. Ní báyìí, IGTF tún ti gbèdé. Àìnídìíyelé.
Anafis.
Midrajat.
The Priceless.
Welcome to Islam Got Talent Season 5, where 40 contestants will register between May 15th and July 26th, year 2024. Competition to begin on July 18th to September 14th, year 2024. To register, pay the sum of 7,000 naira into IGT Sterling Bank account 050188845 2 and forward your teller to our partner's care number 09016077471 on WhatsApp to receive the registration link where all your details will be uploaded. Upload all your requirements and stand the chance of winning cash worth of prizes: 500,000 naira to first winner, 400,000 naira to second winner, 300,000 naira to third winner, and lots of other consolation prizes such as plasma TV, generators, home theatre and so on. Ìkìlọ̀ rèé o, ní kété tí olùkópa bá ti pé 40, àjọ yìí kò ní fi àyè gba olùkópa kankan láti fi orúkọ sílẹ̀ mọ́. Èyí tó túmọ̀ sí wípé gbogbo olùkópa kí wọ́n tètè fi orúkọ sílẹ̀ ní wàràǹṣeṣà. Islam Got Talent Season 5, The Priceless.
Yeah. Islam Got Talent Season 5. We're back again. That's Islam. One, two, three, go. All the time I pray to God for everything in my own life. Believe in my gifts and I can feel the flow. I hope someday I can steal the show. Look up to me, I'm your highness. Everything about me is priceless. So perfect, so dauntless. Everything I just do makes sense. Salam, ladies and gentlemen, this one's for the music brethren. Feel the vibe in every moment. The best of Islam Got Talent. Everywhere you are, anywhere you be. Fún gbogbo àwa Mùsùlùmí, àìnídìí eléyìí, Anafis Maidaraja.
Yala, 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 yala for IGT. Yala, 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 yala for IGT. Yala, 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 yala for IGT. Yala, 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 yala for IGT.
The first and the best have returned. Let's go there. Let's go there. We return for the priceless. Let's go, let's go. Islam Got Talent. Yala, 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 oh, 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 oh. Yala, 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 oh, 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 oh. Yala, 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 oh, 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 oh. Yala, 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 oh, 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 oh.
Wọ́n lé lé lé, wọ́n lé bá bá bá, ẹni abálábà, ṣáni bàbá. Wọ́n lé lé lé, wọ́n lé bá bá bá, ẹni abálábà, ṣáni bàbá. Your talent is priceless, 'cause you are the highness, so perfect.
Return, let's go there. Let's go there. We've returned for the priceless. Let's go, let's go. Islam Got Talent. Islam Got Talent Season 5. The Priceless.
Islam Got Talent Season 5. The Priceless.
Ayé tí ló lè ṣe, gbìyànjú ẹ láti ṣe ohun tó táyò kò lè ṣe, Ọlọ́run ló máa fún ẹ ṣe. Ayé tí ló lè ṣe, gbìyànjú ẹ láti ṣe ohun tó táyò kò lè ṣe, Ọlọ́run ló máa fún ẹ ṣe.
Asalaamu alaikum wa rahmatulahi wa barakatu. Orúkọ ti tèmi ni Hajj Abdulaziz Muhammad Yesif, tí gbogbo èèyàn mọ̀ sí Akọrin Ọba, tí mo gbé second position ní inú IGTF season 4. A fi tìfẹ́tìfẹ́ pé ọmọ ìyá wa nínú ẹ̀sìn Islam tí a jọ ń kọrin ẹ̀sìn Mùsùlùmí. Ẹ jẹ́ kí a jáde kí a wá gba fọ́ọ̀mù season 5. Season 5 náà ni a wà níbẹ̀ báyìí tí a fẹ́ ṣe. Ẹ jẹ́ kí a jáde kí a wá fi ẹ̀bùn tí Ọlọ́run bá tó fún wa, ẹ jẹ́ wá fi hàn gbangba. Ẹ jẹ́ kí a wá fi hàn sáráyé pé ẹ̀bùn tí Ọlọ́run fún mi lélẹ̀. Season 5 yìí ó máa dùn, ó máa lárinrin. Gbogbo ẹ̀yin ọmọ ìyá wa tí ẹ̀ ń kọrin jákèjádò gbogbo ilẹ̀ Nàìjíríà, Haúsá ní Ìgbò ní, ẹ jẹ́ kí a jáde kí a wá fi tálẹ́ǹtì tí Ọlọ́run bá tó fún wa kí a wá fi hàn sí ara ayé. IGTF, barakallah.
Islam Got Talent Season 5. The Priceless. Islam Got Talent Season 5. The Priceless.
Ga mu nan taron mawaƙa, tauraruwar mu ta fi haska.
Ba mu tsoro, ba mu shakka, dan muna dogaro ga Allah.
Assalamu alaikum wa rahmatullahi ta'ala wa barakatuh. My name is Fasil Sani An-Nasheed, and I am honored to have won first position in IGT Season 4. Being a part of IGT has been an incredible journey. The competition not only showcased my talent, but also strengthened my faith and brought me closer to a community that share my passion for Nasheed and Islamic arts. Everything about IGT was so amazing, especially the judges, my fellow contestants. We became like a family. Now, as the ambassador of Islam Got Talent Foundation, I am excited to give back and support the next generation of talented Muslim singers. If you have a talent to share or a story to tell, I encourage you to register for IGT Season 5, The Priceless, INEDLA, Mai Daraja, and Nafis. This is your chance to shine and inspire others. Barakallah, wassalam.
Islam Got Talent Season 5. The Priceless. Islam Got Talent Season 5. The Priceless.
The first and the best of return, let's go there. Let's go there. We've returned for the priceless. Let's go, let's go. Islam Got Talent.
Islam Got Talent Season 5. The Priceless.
Ayé tí ló lè ṣe, gbìyànjú ẹ láti ṣe ohun tó táyò kò lè ṣe, Ọlọ́run ló máa fún ẹ ṣe. Ayé tí ló lè ṣe, gbìyànjú ẹ láti ṣe ohun tó táyò kò lè ṣe, Ọlọ́run ló máa fún ẹ ṣe.
Asalaamu alaikum wa rahmatulahi wa barakatu.
Islam Got Talent Season 5. The Priceless.
Ọjọ́ náà rí bí àná tí a ṣe àgbékalẹ̀ Islam Got Talent Foundation, àjọ àkọ́kọ́ tí ó ń rí sí ìdàgbàsókè orin nínú ẹ̀sìn Islam lórílẹ̀‐èdè Nàìjíríà. Àwọn ọ̀tá ìlọsíwájú lérò wípé kò ní ṣeé ṣe. Wọ́n sọ wípé kò ní ṣeé ṣe, kò ní ṣeé ṣe. A ṣe IGT season 1 gbọ̀ngbọ̀n kan sí. Wọ́n sọ pé kò ní ṣeé ṣe, wọn ò ní rí ṣe. IGT season 2 tún tẹ̀lé. Kò ní ṣeé ṣe, báwo ló ń ó ṣe ṣe? IGT season 3 tún lálẹ́ wò. Kò ní ṣeé ṣe, wọ́n mọ̀ tún ti ṣe. IGT season 4 tún ti ṣẹlẹ̀. Ní báyìí, IGTF tún ti gbèdé. Àìnídìíyelé.
An-Nafis.
Midrajat.
The Priceless.
Welcome to Islam Got Talent Season 5, where 40 contestants will register between May 15th and July 26th, year 2024. Competition to begin on July 18th to September 14th, year 2024. To register, pay the sum of 7,000 naira into IGT Sterling Bank account 050188845 2 and forward your teller to our partner's care number 09016077471 on WhatsApp to receive the registration link where all your details will be uploaded. Upload all your requirements and stand the chance of winning cash worth of prizes: 500,000 naira to first winner, 400,000 naira to second winner, 300,000 naira to third winner, and lots of other consolation prizes such as plasma TV, generators, home theatre and so on. Ìkìlọ̀ rèé o, ní kété tí olùkópa bá ti pé 40, àjọ yìí kò ní fi àyè gba olùkópa kankan láti fi orúkọ sílẹ̀ mọ́. Èyí tó túmọ̀ sí wípé gbogbo olùkópa kí wọ́n tètè fi orúkọ sílẹ̀ ní wàràǹṣeṣà. Islam Got Talent Season 5, The Priceless.
Yeah. Islam Got Talent Season 5. We're back again. That's Islam. 1, 2, 3, go. All the time I pray to God for everything in my own life. Believe in my gift and feel the flow. I hope someday I can steal the show. Look up to me, I'm your highness. Everything about me is priceless. So perfect, so dauntless. Everything I just do makes sense. Slam, ladies and gentlemen, this one's for the music brethren. Feel the vibe in every moment. The best of Islam Got Talent. Everywhere you are, anywhere you be. Fún gbogbo àwa Mùsùlùmí, àìnídìí eléyìí, and I face my daraja.
Yala, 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 yala for IGT. Yala, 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 yala for IGT. Yala, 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 yala for IGT. Yala, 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 yala for IGT.
The first and the best of return. Let's go there. Let's go there. We return for the priceless. Let's go, let's go. Islam Got Talent. Yalla, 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 oh, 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 oh. Yalla, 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 oh, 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 oh. Yalla, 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 oh, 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 oh. Yalla, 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 oh, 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 oh.
Wọ́n lé lé lé, wọ́n lé bá bá bá, ẹni abálábà, ṣáni bàbá. Wọ́n lé lé lé, wọ́n lé bá bá bá, ẹni abálábà, ṣáni bàbá. Your talent is priceless, 'cause you are the highness, so perfect and timeless, because you are the best.
Yalla, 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 yalla for IGT. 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 The first and the best of return. Let's go there. Let's go there. We return for the priceless. Let's go, let's go. Islam Got Talent.
Islam Got Talent Season 5, The Priceless.
All right, all praises and adoration. All praises and adoration be unto Allah subhanahu wa ta'ala, the giver of life, the master of the day of recompense, the owner of the whole wide world. With his name, we are also seeking infinite mercy and blessings upon the noble Prophet Muhammad sallallahu alaihi wasallam. And I'm also using these both names to welcome you to another fantastic edition of Islam Got Talent Season 5, the Priceless Edition. Hope you are there. And I want you to know that you're going to be having a fantastic time again hanging out here with us on this program. I still remain your humble host, Ifeleye Ayodeji Abdurrahman, saying Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. How has been your day so far? And let's use this opportunity to continue to comment. Let's get feedback on our transmission here.
Let's have the opportunity of having your likes, love, comments, and sharing. Let's give it a lot of massive share so that a lot of people out there can know that Islam Got Talent Season 5 is back on air. Now, I am happy to tell you that, yes, last week came and it has all gone now. Right now, 6 contestants are qualified to the next round of Islam Got Talent semi-final stage. And I also want to let you know that today will be the end of the group stage when it comes to Islam Got Talent Season 5. Go nowhere, I'll still be right back. Islam Got Talent Season 5. The Priceless. All right, welcome back on that spot. Like I said earlier, that last week has seen us through another stage of the group where we have Group D, E, and F. Two people qualifying down to the semi-final stage of the competition. And right about now, we are moving down to the last group of the last stage of the group. And this marks the end of every registration. So if you have not registered, that means you can never register again, because I haven't finished with today's group. That means you cannot be able to take part on Islam Got Talent Season 5 for this year. Maybe by next year, inshallah Rahman, maybe we can, you can be part of the participants. But right about now, we are rounding it off with the group stage where we have group G, H, I, and J. Group G, H, I, and J. But before we go into Group G, H, I, and J, let's quickly, review what happened last week. If you don't forget, we were on Group D, E, and F last week, where we have the likes of Hajia Komorudeen Kifayat, Omo Idunu, and Hajia Adeniyi Monsuro Okanlomo Priceless. And we have Brother Tajuddin Mubarak and Brother Jamiu Kehinde. We have the four of them in the group. But right now, I have, let me inform you that right about now, Brother Kamarudin, Hajia Kamarudin Kifayat Omo Idunu has qualified with 40 points plus 8.5 from the public voting, and the total vote we have there is 48.5. She qualified as the runner-up of the group, and the person that topped that group was Hajia Adeniyi Monsuro, known as Okanlomo Priceless. She qualified from that group with 40 points plus 21 from the public vote, and everything was 61 points. Everything was 61 points. We also have Brother Tajuddin Mubarak. He did not qualify. He did not qualify from that group. We have he has 30 marks. So, and he was unable to qualify. We also have Brother Jamiu Kehinde, the only chanter we thought would have made it from the group, but unfortunately he did not also make it because he has no public vote and the judges gave him 18. So in that group we have Hajia Kamarudin Kifayat and Hajia Adeniyi Monsura qualifying to the semi-final of Islam Got Talent Season 5. I'll be right back. Islam Got Talent Season 5. The Priceless.
All right, you're welcome back. Like I was giving you the countdown on the previous group we had last week. So we've talked about Group D, where I told you that Brother Ajia Komorudin Kifayat Omo Idunu and Ajia Adeniyi Mosuro qualified from that group. Now let's go down to Group E, where we have Ajia Adeyemi Roimat Arewanyas and this is Brother Abdul Fattah Sulaiman and Ajia Adekunle Fatia Ike Awalu, and we have Brother Razak Wahab, that is Amibu's son. I think the four of them also, they tried their best, but unfortunately for Ajia Adeyemi Roimot Arewanyas, she had 21.3%, and that did not qualify her. Followed by Ajia Adekunle Fatia Ike Awalu. She also had 23.3%, and that did not qualify her as well. So the both of them are out of the competition. While we have Brother Abdul Fattah Sulaiman, Divine Messiah. He qualified from that group with 86%. 86%. He has 36 from the judges, and he has 50% from the public vote. So the total of the whole thing, it was 86. That made him to top the group. Followed by Brother Razak Wahab, Amibu's son, with 43 plus 2.1%, giving him that is 45.1%. So that's just it. The two guys in that group left the group while the two females were unable to qualify. Now moving down to Group F, like I've always been saying that Group F was somehow one of the toughest group of this competition so far. But when we had one of them disqualified last week, I knew that the thing is coming down shortly, because we have three of them left, and that three out of that three, two people just have to go. And well, congratulations to the people of Arekemashe, Brother Arekemashe Abdulkadri. He qualified from that group with 97%. So getting 47 from the judges and also 50 from the public vote. Added together, we have 97. Arekemashe on that one. To all the Arekemashe fans, una do it, una do well. Now, moving away from there, we also have this one from Brother Olayanju Nuruddin, who also qualified as a runner-up from the group with 77.2%. And that was another fantastic one when you are talking about a kind of putting effort. Ajia Adewusi Rashidat was unable to make it out of that group, even though she tried her best. She had 26 from the judges and has maybe 30.5 from the public vote, but that yet did not qualify her. So that is how we have it for the last week show. That was how the whole thing went last week. But before we move down to today, let's talk about it. Imololaye is already in the studio with me. Assalamu alaikum wa rahmatullah.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh.
Now, that was what happened finally, last week, and it has seen some people getting out of the group and some qualifying to the semi-final stage. What are your thoughts about this?
Well, alhamdulillah, so far so good. We are getting there gradually. So, you guys, you are doing well. To those people that are just in the new groups. So I wish you guys best of luck, inshallah.
All right, now that is one is coming all the way from Amir Coin Coin to all the guys that are getting into the semi-final stage and those who are yet to join them. Now today we will be reviewing and we'll be listening to the sound from Group G. We have four of them. We have Ajia Bakari Aminat from Lagos State. We have Brother Olosunde Muniruddin from Ogun State. We have Ajia Adeyemi Yetunde from Oyo State. We have Ajia Mohammed Aminat from Niger State in Group G. Now, moving away from Group G, we have Group H. In Group H, we have Ajia Abdulhamid Balkis Alaga Duro. Alaga Duro is here in Group I, in Group H. We have Ajia Shopitan Zainab from Ogun State. We also have Ajia Adeyeye Zainab from Osun State. Just three of them. That one is very simple. Only just two people. Two people just have to qualify, and we leave someone out of it. So it now depends on how you guys buckle up your shoes and try to get to the next level of the competition. Now, moving away from there, we have Group I. Group I, El Haji Abdullah Mustafa in Group I. We also have Brother Lasisi Noim. We also have Brother Mukaila Tohib in Group I as well. Moving away from there, the last group for the day is going to be Group J, where we have Brother Abdulrazak Ridwan from Lagos State. We have Hajia Sherif Din Rohima from Ogun State. We also have Brother Olayiwola Abdulatif from Osun State. That is how the group looks like for now, and let's see how it will go finally. But before we move on into that, I'll be right back.
Islam Got Talent Season 5. The Priceless.
Islam Got Talent Season 5. The Priceless. You're welcome back from that short break. Before we listen to the first music from Group G, let me quickly take your comments. Like we have already been saying it, that try to comment, give us the feedback of how things looks like out there, and so that we'll be able to work on it and see what we can do. Away from here, we have Obabi Adekunle Toib. He said, "I wish you guys best of luck." Yeah, we wish you the same as well. We have this one from Sesman at Munir Din Ibrahim, who happens to be one of the contestants for today. He said, "Amen, Amir Coin Coin." So I think he was just saying amen to the prayer you did the other time. Thanks, my Amir from Omolewa Online TV. We have good morning from Kano. Yeah, good morning to you. That one is coming all the way from Oyebola Olabode. Good morning to you. Salaam alaikum. And we also have a lot from Omolewa Online TV. Thanks for your support. Thanks for your comments. We really appreciate that. And this one is coming all the way from Ajia Zainab or Abolarin. Abolarin. She said, "Ya Allah, help your lady order." God will help every one of us. Even though I can say a lot of you has really prayed that all our guest judges should not show up, because I can see that a lot of people were really
Were really timid and tamed when we showed you the numbers of our guest judges that are supposed to appear today. But unfortunately, right now, we are yet to see any one of them. Ṣé ẹ ti lọ wọlé alúwà fún wọn ni? Because I don't really understand what is really happening. How can we have two guest judges and none of them has shown up by now? Maybe we hope that maybe they will join us as the program progresses. But ẹ̀yin àti àlọ́ fanáńkàlì fáwọn ẹni ẹlẹ́ni.
Ṣàlàyé wọn. Èmi nìkan lóògùn ò lè ràn.
Wọ́n ti lọ fa náńkàlì fáwọn ẹni ẹlẹ́ni. Ọ̀dà àmọ́ wò bọ̀, àmọ́ wò bọ̀. So okay, now moving away from there, irrespective of whatever happens, we just have to move on on the show, and we are into Group G, where we have Ajia Bakari Aminat from Lagos State.
Inshallah. Of course.
Please let's listen to her music.
بعد الاستعاذة والبسملة، يا أيها الذين آمنوا استعينوا بالصبر والصلاة، إن الله مع الصابرين. صدق الله العظيم. Sùúrù dára ó sì lè láyé lọ́hùn fẹ́ ní balẹ̀ ṣe Kùránì ló fi díẹ̀ múlẹ̀ ọtún láyé tún sáyẹ̀nsì. Sùúrù dára ó sì lè láyé lọ́hùn fẹ́ ní balẹ̀ ṣe Kùránì ló fi díẹ̀ múlẹ̀ Rasulullahi tún sáyẹ̀nsì. Sùúrù dára ó sì lè ó lè sùúrù dára, sùúrù dára ó sì lè láyé lọ́hùn fẹ́ ní balẹ̀ ṣe Kùránì ló fi díẹ̀ múlẹ̀ ọtún láyé tó ń sáyẹ̀nsì. Sùúrù dára ó sì lè láyé lọ́hùn fẹ́ ní balẹ̀ ṣe Kùránì ló fi díẹ̀ múlẹ̀ Rasulullahi tún sáyẹ̀nsì. Asàlámù aláìkùm, aláìní ló tún ti dé. Alájà mi náà tún wúrà náà bí tún gbé yọ. Kí pẹ́ẹ́dẹ́ tí ò ní túmọ̀, wọ́n yàtọ̀ sáwọn olórin kan ṣá. Àwọn èèyàn tó ti ń bá wa bọ̀ látànà lè jẹ́ kí torí wa. Láìláka ní àmúdùn, fọ́gbọ́n ìmọ̀ òye tó fún mi. Ó sì tún fáwọn èèyàn bí èèyàn ṣe kẹ́mi mo dúpẹ́ ṣe. Sùúrù dára ó sì lè láyé lọ́hùn fẹ́ ní balẹ̀ ṣe Kùránì ló fi díẹ̀ múlẹ̀ Rasulullahi tún sáyẹ̀nsì. Fún ìpẹ́ sùúrù lè láyé lọ́wọ́ fẹ́ ní balẹ̀ ṣe. Fún ìpẹ́ sùúrù lè láyé lọ́wọ́ fẹ́ ní balẹ̀ ṣe. Sùúrù kì í máa ń pọ̀ jù, àfi tí ó bá tún ní tó. Sùúrù sọ tó lè dẹ̀ ọ́, àlọ́ máa ń sọkún tàjẹ́ náà.
All right, you're welcome back from Ajia Bakare Aminat from Lagos State there. That was a fantastic kind of piece from her, and I want to say kudos to you for that work. But before we move on, let's talk about the Arabic rendition. Then we talk about the mixing and mastering of that work. Then we now talk about the content.
So, Alhamdulillah, that was wow. That was wow. Very, very interesting. Haja Bakari Aminat, kudos to you, Haja. So, Ọlọ́run ṣe àlékún rẹ̀. She really tried. I love that music. Like, as in, so, súrà tí wọ́n dẹ̀ kà níbẹ̀rẹ̀ orin yẹn. So, kìnní kan, mo ti gbàgbé àyà yẹn nínú Quran, mo ti gbàgbé verse tó wà. So, it's a very, ó wà contradict with music tí wọ́n mú wá.
Ah, tó bá contradict, ó go against ẹ nìyẹn o.
Àbí ó rhyme, yeah, sorry.
Very well, yeah.
So ó rhyme pẹ̀lú orin tí wọ́n mú wá.
Yeah.
So because àyà Quran náà ni Ọlọ́run ní inna Allaha ma'a sabirin pé kìnní kan kan ṣe sùúrù. Àyà yẹn pọ̀ bẹ́ẹ̀.
So in case of this, I'm giving you your full mark of 15 marks.
All right, 15 mark for Ajia Wura Nobi concerning your Arabic rendition. Since we are yet to see any of our so-called judges based on the mixing and mastering, but the fact is this: we are also musicologists. We listen to music too. We know when musics are good, when piece of music is good, and when we listen to one, we know when it is bad as well. So, but we don't want it to look like we are the one doing everything by ourselves. So that is why we are trying to put everything into different, different departments. So a position whereby someone in charge of the mixing and mastering is not on seat, then that doesn't mean that we cannot even do the job too. Because presuming I was invited to come and listen to the mixing and mastering of a work, wouldn't I be able to say something? So now let's discuss it. We have heard what she does. What do you think about the mixing and mastering of that work?
Yeah, you see, iṣẹ́ yẹn, mixing and mastering, like ó jáde dáadáa. Even producer yẹn tiẹ̀ try, because mo notice pé there are some places tí voice Alhaja bóyá ó rẹ voice wọn. So ó fẹ́ há láwọn ibì kan.
I will talk about that too.
So engineer yẹn dẹ̀ wọ́n try lórí ibẹ̀ yẹn, so kò jẹ́ kí gbogbo lapses yẹn ó hàn. So I think the engineer really tried for her. So mixing yẹn wà okay to me.
Yeah. So, and on my own side too, I have to give it to the engineer because he did a, I don't know whether it's he or she, but he did a fantastic job. And these are the things we are talking about. Ah, mo bí tẹ́ ti ṣiṣẹ́ yẹn, but despite pé ẹni yẹn ò fi, kí ni wọ́n máa ń pè náà, mo tiẹ̀ ti gbàgbé. Okay, kò fi signatory tune ẹ̀, kò fi signatory tune ẹ̀ síbẹ̀.
Forúkọ tọ́ lé o, kò fi sí.
So, and it is okay, but that work has spoken well. You get what I'm saying? Iṣẹ́ yẹn dáa. The way he mixed it, it was clear. The progression he played along with your music was also very, very good. And when he was, you know, doing the instrumentation, are you getting it? That instrumentation also came up the way it's supposed to come up.
Yeah.
Are you getting it? So it wasn't just ẹ ti gbàgbé àwọn orin kan tó yẹ pé tí wọ́n bá ti ṣe acapella díẹ̀ báyìí gbì ni wọ́n á kọ̀ bọ́ sáàrin orin, but that did not happen with that music. He did it professionally and everything, you know, came out. Now let's now talk about that. On top of that, if I will ask you, what mark do you think we can give to that mixing and mastering?
Ah, mixing and mastering yẹn, tó bá yẹ pé mo ní capability àti fún, you know, full marks of that 15 marks, because the job, me, I just noticed that when he ò fi signature yẹn sí.
Yeah, kò fi signature tune ẹ̀.
So I'm actually wondering pé, ah, wow.
And it was a very good one. It was a very good one.
Tèmi gan bá mọ bí studio yẹn bá wà, mo lè máa lò.
Yeah, that is it.
So I will actually give the person 15 marks.
All right, so that 15 mark, even though arguably I have no option on top of that, wọ́n ní kinní kan méjì ò kí ń jara wọn níyàn. So we are going to give you that 15 mark on top of that one. So for your mixing and mastering as well, you have gotten your 15 mark. Now let's go down to the body and the content of your music. What I noticed about it so far is that you are having issues with you singing from your diaphragmatic, you know, section. And these are the reasons why we kept on shouting from time to time, go for voice training, go for voice training. So when you go for voice training, you will know how to utilize your breath. Are you getting what I'm saying? You will know how to utilize your breath. It won't just be like the way you are gasping for air while you were singing, because we can notice it. Yeah, it was like you were grasping for air. That air has almost finished. You are now looking for how to sustain yourself. And if you are a professional singer, you must have known that that should have been part of your practice or a part of your exercise, because there's something they call vocal exercise that you must have done before you get into the studio. So, and that one is, you know, reducing the mark of your song. And away from that, we also had the fact that when you finish singing your chorus, you were busy singing your eulogy, and that is not completely acceptable on Islam Got Talent. You have to go straight to the point because you have just 2 minutes to do whatever you want to do. So singing your eulogy, èmi Wúrà Ànábì, mo tún tún dé, all these things, you know, by the time you are doing all those things, you are saying all those things, time is running out. So, and we don't have the time to really listen to the full album or full track of your song. So unfortunately, those are things that I noticed in that music, and I want you to work on it if peradventure you qualified to the next round. On top of this one, I'm going to be giving you 10. So the total mark you have right now is 40 for Ajia Bakari Aminat Wura Nabi. Congratulations. Hope to see you in the next round. Now let's go to the next person, on Brother Oloshunde Munirudeen. Munirudeen for that Sesman. Let's listen to his music.
الله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. شهد الله أنه لا إله إلا هو والملائكة وأولو العلم قائما بالقسط. لا إله إلا هو العزيز الحكيم. صدق الله مولانا العظيم.
La ilaha illallah, la ilaha illallah, Muhammadu Rasulullah. La ilaha illallah, la ilaha illallah, la ilaha illallah, Muhammadu Rasulullah. La ilaha illallah, la ilaha illallah, la ilaha illallah, Muhammadu Rasulullah. La ilaha illallah.
Ọ̀kan ṣoṣo ṣàlọ́lọ́run, ọ̀kan ṣoṣo ṣàlọ́lọ́run, ọlá tó lágbá tí ò ní gbọ́, lórí wáta wá òye, ó ń gbọ́ gbogbo ohun tẹ́dà bá ń sọ, tó kárí ayé pẹ̀lú ọrùn, ó dá oúnjẹ tí ò ní jẹ, ó domi kò ní domi omi, ó dòrùn ṣùgbọ́n kò ní sùn, ó dọmọ ṣùgbọ́n kò ní bí, ó dóbìnrin ṣùgbọ́n kò ní fẹ́, ó dàkú ṣùgbọ́n kò ní kú, iná owó ṣùgbọ́n lówó, ọ̀kan ṣoṣo ṣàlọ́lọ́run, Muhammadu òjíṣẹ́ rẹ̀. La ilaha illallah,
La ilaha illallah, la ilaha illallah, Muhammadu Rasulullah. La ilaha illallah, la ilaha illallah, la ilaha illallah, Muhammadu Rasulullah. La ilaha illallah.
Èèyàn lè máa jẹ́ Àmọ́dù tàbí kó máa jẹ́ Muhammadu.
All right, you're welcome back from Sesman on that one, and probably I can see that we need to listen to that music again in order to really pin on some certain things. So please, engineer, let's go again on that music.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. شهد الله أنه لا إله إلا هو والملائكة وأولو العلم قائما بالقسط. لا إله إلا هو العزيز الحكيم. صدق الله مولانا العظيم.
La ilaha illallah, la ilaha illallah, Muhammadu Rasulullah. La ilaha illallah, la ilaha illallah, la ilaha illallah, Muhammadu Rasulullah. La ilaha illallah, la ilaha illallah, la ilaha illallah, Muhammadu Rasulullah. La ilaha illallah.
Ọ̀kan ṣoṣo ṣàlọ́lọ́run, ọ̀kan ṣoṣo ṣàlọ́lọ́run, ọlá tó lágbá tí ò ní gbọ́, lórí wáta wá òye, ó ń gbọ́ gbogbo ohun tẹ́dà bá ń sọ, tó kárí ayé pẹ̀lú ọrùn, ó dá oúnjẹ tí ò ní jẹ, ó domi kò ní domi omi, ó dòrùn ṣùgbọ́n kò ní sùn, ó dọmọ ṣùgbọ́n kò ní bí, ó dóbìnrin ṣùgbọ́n kò ní fẹ́, ó dàkú ṣùgbọ́n kò ní kú, iná owó ṣùgbọ́n lówó, ọ̀kan ṣoṣo ṣàlọ́lọ́run, Muhammadu òjíṣẹ́ rẹ̀. La ilaha illallah,
La ilaha illallah, la Máa jẹ́ Muhammadu, èèyàn lè máa jẹ́ Abudullah, tàbí kan sọ ọmọ ní Jésù.
All right, welcome back from that one from Brother Sesman Olosunde Muniruddin from Ogun State. All right, Arabic rendition.
Brother Sesman, talk well about the Arabic rendition stuff. So nínú orin tí wọ́n kọ tán láìpẹ́ yìí, gbogbo wa náà la gbọ́ aya Quran, Shahidallahu annahu la ilaha illahu. So wọ́n lo aya yẹn. So ó dẹ̀ bá gbólóhùn la ilaha illallah torí Shahidallahu, mo jẹ́rìí pé Ọlọ́run ọba. So wọ́n fi fẹ́ fi jẹ́rìí fọ́lọ́run náà ni.
Bẹ́ẹ̀.
So ó lọ dáadáa pẹ̀lú ẹ̀. So because of that, I'm giving 14 marks.
All right, 14 marks for Sesman on this one. And talking about the mixing and mastering, what are your views concerning that song?
Ah, ṣe rí àwọn studio míì wà tó jẹ́ pé even kí èèyàn má jẹ́ olórin, bóyá sautu, bóyá voice yẹn sì pọ̀ dáadáa, ẹ pé tó bá lọ àwọn studio kan, yóò dàbí ẹni tó lóhùn ni pẹ̀lú bí wọ́n ṣe máa mix ẹ̀ tí wọ́n á dẹ̀ ṣe dáadáa. So studio tí wọ́n lò yìí, ó kù díẹ̀ káàtó, ó kù díẹ̀ káàtó. Ṣé beat la fẹ́ sọ ni? Ṣé tí olórin bá tiẹ̀ ní òun fẹ́ kọ bóun sì fẹ́ kọ, ṣé kò yẹ kí engineer, kí producer sọ fún un pé à, ẹ ṣe báyìí, ẹ ṣe báyìí? So ìgbà tí wọ́n ka Arabic, tí wọ́n ka kéwú yẹn tán, time tí beat wọlé kò yé mi o, àti ìgbà tó rin wọlé. So méjèèjì yẹn ó tiẹ̀, I don't really get. So and beat yẹn gan throughout, bí ìgbà téèyàn bá kàn gbọ́, ìgbà wọn bá gbà kó agolo kankan lẹ̀ tí wọ́n lu kókó kóló kókó kóló, mo gbọ́ throughout kókó kóló láìláìlá. So àfáwà Sesman, I don't know, so ẹ try láti máa lo studio tí ó tún máa gbé iṣẹ́ yín yọ dáadáa. So tí ò ní máa fàṣírí hàn, kò sẹ́ni tó mọ̀ ọ́n ṣe. Àwọn studio mi wà tó yẹ pé tí wọ́n bá ṣe kò ní láṣìírí yóò bọ̀ ẹ̀ ṣẹ́ mọ̀.
Abo ni láti rí studio ni wọ́n àtúni láti rí studio rẹ lọ lò.
So please, please, torí Ọlọ́run, studio yẹn o, ah, no, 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 no.
Anyways, in addition to what he said concerning the mixing and mastering so far, the mixing is not well done. Forget about it. When the work is not well done, it is not well done. Are you getting it? Because the way we listen to it right now is sounding like something is damping the real sound that we are supposed to hear. It more or less damping your own sound and damping the sound of the instrumentations that are coming out from that recording. Are you getting it? Mi mọ bí wọ́n ṣe bá yín ṣe. There are some people like that. There are some studios like that. I have also been a victim of such studio too. That when they record you, everything will seem so blunt.
Of course. Wàláì.
You will blur everything. There won't be any level of clarity. And that has shown you, or is telling you that that sound engineer is not a professional. Are you getting what I'm saying? It doesn't matter. Ibi táṣìírí ọ̀pọ̀lọpọ̀ wọn ti máa ń tú, òun ni pé tẹ́ bá tún mú beat lọ fún ẹlòmíì nínú wọn. You get what I'm saying? Tí ó yẹ pé bóyá òun ló cook beat yẹn fúnra rẹ̀. When you take the beat to some of these sound engineers and you said you want to sing on it, they will flop. The reason for that is because immediately they are doing that production, you will listen to it and you felt like something is damping the clarity of that voice and that instrumentation at the same time.
Wàláì.
And that is what is happening to your song right now.
Wàláì.
Are you getting it? So something is like damping it. It's not clear. It's not okay at all. The thing was more or less like too much echo added, too much vibration, kí la tẹ máa ń pè ṣe reverb kọ́ ni, yeah, reverb added on that thing, echo, too much echo.
Ṣe ẹ gbogbo ẹ kàn ń.
Are you getting it? On top of the fact pé wọ́n ṣàfẹ́ jẹ́ kó jáde by fire by force. And let me tell you, if you are a professional sound engineer that you know more about mixing and mastering, no be wàhálà, kì í kò ń ṣe wàhálà rárá rárá to get the clarity of your own voice and the clarity of that instrumentation mixed together in a way that is supposed to be done. You will even enjoy it as a musician. Are you getting what I'm saying? So on top of that one, I beg, forget that one is not even, it's not really flooring in at all, at all, at all, at all, at all. So for me, I think we can easily give you 8. Or what do you think?
Well, it is even.
It's even too much, abi?
But that's good. It is good.
Well, we give you 8 on top of that one.
Ah, so àwọn olórin ká máa note yẹn.
So,
Mo ti record àwọn orin kan sẹ́yìn ní studio kan.
Ṣe ló dàbí pé mo da orin nù.
That is it.
Wàláì.
You because nǹkan tó record ẹ̀ gan ò gbá ò ní gbádùn
Mi ní lè gbé síta pé,
ṣé mi náà mò ń kọrin báyìí àbí báwo ni? And that is it. This is one of the things we usually tell most of our people, that when you are talking about music, it's a teamwork. It's a teamwork. It's not something someone can do alone. So the fact, most of the time, and we do usually refer to people that usually stand in front of the microphone most of the time, the person playing guitar at the back of you does not really, might be even more professional than you. So that is why we have to mellow ourselves and try to work together as a team. So on top of your mixing and mastering, you no cut am at all. Now, coming down to you, you don't have a clear voice. Like I've said earlier, you don't have a clear voice. I don't know bóyá ẹ jẹ góró kẹ́ tó lọ sí studio ní àbí nǹkan kankan lẹ ti jẹ kí kíní. And again, there's something they call diction in music, and I'm very sure you are very aware of that. I'm very sure you are aware of that because you are one of my students, and but that one did not cut this one because there's no familiarity. But I don't know, I'm very sure that you don't know about it when you do this song. It was after this song that you yourself must have known that there's something they call diction. That diction, it's when you pronounce words the way they are supposed to be pronounced. And Yorùbá gan dẹ̀ tún burú. Ọ̀nà wo ni Yorùbá fi burú ni wípé tí èèyàn ò bá wà very careful, you may call one word in different different, may have different different meanings.
Meanings for it.
Are you getting it now? Ọ̀run, àwa náà la ní ọ̀run, àwa náà la ní ọrùn.
Bẹ́ẹ̀ni.
Still that same spelling, àmì orí ẹ̀ ló ń yàtọ̀. So téèyàn bá wá ń kọrin tó fẹ́ dárúkọ ọ̀run, tó lọ ń tìtorí pé bóyá o fẹ́ fi ọ̀run yẹn sínú orin, o ò pe ọ̀run bó ṣe yẹ kó o pè, o lọ́ fi ń pe ọ̀run àbí ọrùn, that is another meaning entirely. So that is where diction is very, very important as a musician. So music is not just about "I just have talent, I want to go and do my song." No, you have to understand that there are some basic things. So go and look, go and listen to what you are saying. Ẹ nígbà tó dá wọn bìkan, ọba kan tó wà ní ṣé ọ̀run ni ẹ pè ní instead of ọ̀run lẹ fẹ́ really refer sí, but you just want to blend it into your kind of music and you are calling ọ̀run, bóyá ọ̀run lẹ pè ní àbí something like that. And you have sọ, there's difference between when you sọ nǹkan and when you sọ nǹkan, you get? So and ṣé mọ̀, we have this level of diction in Yoruba, and which is very, very important as an Islamized musician singing semi-indigenous Islamized music. All these words have to come in clear form, in clear form, not because of anything, but because you are bringing it down to something, a place, a special place like this. Now, another thing is that why is it that your enjambment, ká tiẹ̀ ní pé bóyá sound engineer yín ló ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn, ẹ̀yin gan bá dẹ̀ ti correct ẹ̀ yìí pé báwo lẹ ṣe wọnú orin bẹ́ẹ̀ yẹn after that acapella, eh? The way you just enter into the body of your music was so unprofessional, quite very amateurish. In fact, amateur gan gbọ́dọ̀ wọnú orin gan bẹ́ẹ̀ yẹn. So very childish. So just like that. Ah, so there's nothing, there's no feelings, there's no touch of a professional, either from you or from the person that is really doing that work. So please, next time, if you have the opportunity of getting through to the semi-final, I want to see all the corrections in this kind of work. So this was a wrong enjambment. There's something they call enjambment in music. So that enjambment was quite, quite zero. Are you getting it? That transformation from that a cappella to the main part of your music was quite not working at all. So let's give it to you for the fact that you are hailing Allah subhanahu wa ta'ala, and that one comes very handy with everything you are trying to say within that 2 minutes, trying to hail Allah subhanahu wa ta'ala, telling us how great Allah is, and which is very fantastic as a musician, and we believe you can even do better well coming up with some other content that also will look like that one. So without wasting much time on that, I'm going to give you 9 for that body of music, and that leaves you, how many mark do we have here now? This is 17. Okay, 17 plus 8, 14. Ẹ bá mi ṣe mathematics o. So that is, I think that is 31. So, Sesman, I hope to see you in the semi-final with something better and something greater than this.
Yeah.
Ọlọ́run ó ṣe ní ìrọ̀rùn. Now let's go down to Ajia Adeyemi Yetunde from Oyo State. Let's listen to what she has for us.
Ajia Adeyemi